Dem say look at your life, just 'cause I chose to dance. I am in no competition with anybody. Ijó yìí àjò là ní o, mo máa fi lọ́mọ lọ́wọ́. Èmi kì í ṣaṣẹ́wó, I'm not selling my body. Dem dey call me Alajota. Tí ẹ bá rí ẹ wí. Èmi Alajota. Dem dey call me Alajota. Alajota. Èmi Alajota. Dem dey call me Alajota. Èmi Alajota. Dem dey call me Alajota. Alajota. Èmi Alajota. Hey, bounce, ladies, bounce. It's time to shake what your mama gave you. Hey, bounce, ladies, bounce. It's time to shake what your mama gave you. I'm pretty and so charming. Èmi Alajota. Alajota. They call me Alajota. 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 They call me Alajota.
But kò jẹ́ kó lè tó yẹn, trust me, not to worry.
Ah, mo ti ẹ trust ẹ.
Oh yeah, come with the file.
Right. Mo ti ẹ trust ẹ 100%. Mọ̀ pé tó bá ti ló máa ṣe é ṣe báyìí, ó ṣe é ṣe náà nìyẹn.
Yeah.
Sir.
Yeah. Keep. So, Baba, here is the file. Màá ṣiṣẹ́ lórí ẹ̀ and I will get back to you.
Ó ṣe gan rẹ̀ mi. Jọ, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ o.
Cool temper. I'll get it done.
Mo ti ẹ trust ẹ.
Sir, Fèyí àti lady kan wà àtàwọn fẹ́ rí.
Yeah, let them come on, nílé.
Ọ̀rẹ́, ìgbà tó ti lálejò, jẹ́ kí èmi tètè máa lọ sí ọ́fíìsì.
No wahala.
Jọ̀ọ́, má gbàgbé o, má gbàgbé mi.
Má worry. Wàá rà gomi anytime soon. You trained me for that crazy sound. How does it feel? Hey.
Hello.
Hi.
Yeah.
How you doing?
Fine, thank you.
Sit, sit.
Thank you.
Hey.
Sir.
What's going on?
This is the person I told you about that she said she wants to be working with us.
Oh, what's your name?
Iriwa Mary is my name.
Nice. See? Oh, the biology, are you sure?
Absolutely sure. Wọ́n náà sọ̀rọ̀. Sherry, Ijo Jijo is my hobby, and I'm promising you I will not disappoint you, sir.
Okay. Jẹ́ ká gba ọ̀rọ̀ tó sọ gbọ́. So that means pé kò ní lè lọ nìyẹn. So I'll see you guys as a rehearsal.
All right.
Then màá mọ nǹkan tó lè perform.
Okay, no problem.
See you guys.
All right, see you. Thank you. Let's go.
What's up? What's up? What's up? What's up?
Look at your life. Just 'cause I chose to dance, I am in no competition with anybody.
Honorable, gbogbo àlàyé yín yé mi. But mi ò lè ṣe ní amount yẹn, sir.
Ijó yìí àjò lànà o, mo máa fi lọ́mọ lọ́wọ́.
Ẹ mọ nǹkan. Ẹ ìgbà wo lẹ máa wà l'Ábùjá kí wọ́n á rí yín? Inú nítorí ẹ amount tẹ́ ẹ̀ ń sọ yẹn kò lè ṣe ni, kò lè parí contract yẹn. Èmi ò dẹ̀ ní fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ó máa fi kíní sáàárín mi pẹ̀lú yín. Ẹ kò lè ṣe sir, kò lè ṣe sir. Ẹ ṣáà mọ̀ tó bá jẹ́ pé ó lè ṣe ni màá ti agree. Ẹ mọ nǹkan. Ẹ bóyá tèmi pẹ̀lú yín bá ríra one on one, à sọ better. Ìgbà wo lẹ máa wà lọ́fíìsì? Okay. Morning flight máa gbé wá, so màá dọ́dọ̀ yín. First thing lọ́jọ́ Wednesday. Okay, ẹ ṣé. Ẹ ṣé, honourable. Okay, wọ́n á gbọ́, wọ́n á gbọ́, ẹ ṣé.
Ah, ọjà mà. Ìbọn lẹ pé rest.
Ah, rest. Tinubu gan ò rest. Dangote ò rest. Aago gan ò dúró. Ilé ayé èèyàn kì í rest. Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi, my dear.
Mo kàn ń bẹ ṣe ń ṣe èní London, ọ̀la US, Abuja, Kano, Port Harcourt.
Ah, ó dárúkọ Kútọ́nù.
Kútọ́nù náà. Dídì láwọn ọmọ tó dàgbà tó lè handle àwọn business sà.
Ah, mi ò tí lè hand over baton fún wọn. Èmi sì wà lórí race. Ó mọ orúkọ tó ń pè mí ní bouncing baby boy.
Bouncing baby boy.
Baby boy. Mo sì wà lórí race. Tí n bá ti dàgbà, tèmi gan mọ̀ pé ara ò fẹ́ gbé mọ́.
Okay, sir.
Tí n ti di dragging baby boy.
Oh, dragging baby man ló yẹ kẹ́ ló wẹ̀.
Màá wá hand over baton fún àwọn ọmọ káwọn continue race.
Ó dà bẹ́ẹ̀ sà. Torí tí a máa tẹ́mi mọ̀, ó like fàájì.
Ẹ àbọ̀ like ẹ̀ bàjẹ́ bàjẹ́.
Ó ẹ̀ rest.
Àgàgà ibi táwọn ọmọdé yìí bá wà.
Ah, tí a wà ìgbà ọ̀lẹ́ máa rest gangan. Mo like máa wò ilé ẹgbẹ̀rún náà. Mo dẹ̀ fọwọ́ ọlá bàbá ìtọ̀rọ̀.
Ah, ọlá ẹlẹ́mu ló like.
Ìgbà ọ̀lẹ́ máa rest gangan.
Èyí lọ́ra èmi gan tẹ̀ fẹ́ fúnra mi ní ìsinmi.
Okay, sir.
Because doctor sọ pé kí n máa sinmi nítorí BP mi.
Ó normal, sir. Oh,
Èmi gan fẹ́ máa wá àwọn àyè kan tí màá máa fi rest. Ẹ wọ́n máa rí mi láìpẹ́ wọ́n máa.
ó dà sir. Ìyẹn tún make sense o, ó jẹ́ kí n rántí kankan. Ọ̀rẹ́ mi kan wà tó ní àwọn ladies tó máa ń jó kiri. Ẹ mọ̀ bẹ́ẹ̀ mi sí bẹ́ẹ̀ mi máa ṣe ń gba advert kiri tí máa ń já máa club kíní kan kíní kan ẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti máa lọ ń sọ pé "Ah, ọ̀rẹ́ iṣẹ́ wà níbí o, wà ló fẹ́ ṣe show kan." Àwọn ọmọ ẹ̀dẹ̀ máa wà ń bẹ̀. Tẹ́ bá wà abẹ́lé mi fẹ́ ká jọ lọ. Ó máa ń dùn gan o.
Àwọn ọmọ ojú náà wà bẹ́ẹ̀.
Ah! Ojú ni ojú náà ojú aṣọ tàgọ́ kú bẹ̀.
Máa lọ, máa lọ bàjẹ́ bàjẹ́.
Ẹ bá lọ sà. Ẹ ti dé bẹ́ẹ̀ sà.
Máa lọ.
Ẹ jẹ́ pé kí n béèrè ọjọ́ tó máa ṣe gangan.
Àwọn tó bá máa kó wá kán ní kinní níwájú.
Wọ́n máa fi ń jó. Àwọn kankan wà láwọn tó wà lọ́bí èjò.
Nǹkan tí mo like gangan nìyẹn.
Ẹ jẹ́ pé báwo dẹ̀ níbẹ̀ ẹ ṣe máa lọ báyìí. Ẹ jẹ́
Nǹkan tí èèyàn fi ń rest náà nìyẹn.
Hey, bounce, ladies, bounce.
ẹ máa pè.
It's time to shake what your mama gave you. Hey, bounce.
Mo rí Délé. Mo bí wọ́n yàn yín lé mi ṣá. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí mo dàgbà báyìí, tí mo dàgbà tó ìpẹ̀ lọ́jọ́ orí mi àti irun funfun tí mo fi ń sanná ní ara pé ká lè jẹun. Tẹ́yìn wá wà báyìí, tẹ́ ń kó mi ní owó, tẹ́ ò rí pé kẹ́ ẹ wá ṣẹ́kọ̀ọ́ ṣe, Tẹ bẹ̀rẹ̀ sí jí mi lówó. Ṣó dáa bẹ́ẹ̀? Ẹ wá gbọ́ o. Ọjà tẹ́ wo yìí kì í ṣe ọjà tèmi o. Èmi kọ́ ló ní o. Ọwọ́ kọ́mílé láńtà ni mo ti gba owó o. Ẹ̀bọn tó ń pè bẹ́ẹ̀, àwọn lápò tí mò ń dá padà lóṣooṣù. Ṣé pàtẹ́ yìí bẹ̀rẹ̀ sí kó sí tẹ́ ń jí mi lówó, tẹ́ ń jí mi lówó? Ṣé òun lè pè é? Ṣé mo lè rí títajà tí wọ́n máa fi lówó dá padà lóṣooṣù? Ẹ ṣọ́ ara yín o. Mo fẹ́ kẹ́ ẹ kíra yín lọ dáadáa. Mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́ra yín nú. Ẹni tó bá kó mi lówó nú yín, kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ o. Kẹ́ ẹ dẹ̀ dáwó mi padà síbẹ̀ fún mi.
Ẹ wò, ìyá Múrí, tẹ́ bá ní ká tẹra wa nù, bọ̀dá Múrí ó kàn wulẹ̀ tẹ̀mí nù pa ni. Só ti yé yín, èmi mo ti wà, Ọlọ́run ò jẹ́ ń jalè rí. Èmi ò kí ló mú yín? Ọlọ́run ò jẹ́ ń jalè rí. Èmi ò ń jalè, èmi ò ń ṣe hoodlums. Bóyá kẹbìrì lọ bọ̀dá Múrí bí owó bá ti rìn. Àmọ́ pé bóyá mo wá mú owó yín, èmi ò mọ̀ bọ́ ti ń jí nǹkan yẹn.
Èmi mọ̀ pé ẹnì jẹ́wọ́.
Ìyá Múrí, idiot lọmọ yín.
Ah.
You are very stupid.
Bọ̀dá Múrí.
Ó lóun ò jalè rí. Múrí ò jalè rí.
Èmi ò jalè rí.
Ṣé ń kaṣọ lójú eégún?
Ẹ̀yin lẹ́mẹ̀kú tẹ́ gbé káàkiri, mi ò jalè.
Ọ̀fọ́n ni. Ọ̀fọ́n lójókòó yìí, ajẹ́ lójú onílé, alọ́kọ́ lóhun ó kígbe. Ìyá mi, ńjọ́ kìíní àná, tẹ́ ẹ lẹ́kùn jẹ búrẹ́dì, èkó ọ̀jẹ̀ búrẹ́dì o. Ṣé ẹ mọ̀ pé nu búrẹ́dì ọwọ́ 10, àwa ọwọ́ 8 tì. Ọwọ́ méjì tó kù, wọ́n wá já kéékèèké. Iṣẹ́ ọwọ́ yìí ni.
Èmi.
Ìwọ ni. Ṣé mo bọ́ ń bẹ̀ àbí wọn ò bọ́ ń bẹ̀?
Kò sẹ́nu eku ni mo já kó ń bẹ̀.
Ẹnu èkú lọ́jà kó ń bẹ̀. Ọwọ́ mẹ́gbẹ́ mẹ́jọ tó kù tó kó sẹ́yìn tó ọmọkùnrin ọlọ́kàn kó lọ ńkọ́ tó ní ń bọ̀ láṣìírí.
Gbọ́.
Mo yá mi.
Ṣé èyí tí mo rí ẹ̀gbọ́n ẹ̀ sọ yìí, òótọ́ ni àbùpàrọ̀ mọ́ ẹ?
Èmi ọmọ bí wọ́n ti ṣe screenplay story wọn. Kán máa bọ́ wọn sọ̀rọ̀, kán máa ní mi jẹ búrẹ́dì. Búrẹ́dì tó jẹ́ pé eku já mọ́ àwòká, á lè ta fún kọ́sọ̀mọ̀, ẹnu eku ni mo já kúrò. Nítorí àwọn tí ń fẹnu ẹyẹ bá mi fà nísìn.
Ẹ mọ̀ dà lóhùn. Cat ni bó ṣe wà yìí. Ìṣe cat. Ológbò ni. Gbogbo ẹran tẹ́ ẹ ṣe inú sàásùn kò sí nǹkan kan tí ń jẹ́ òun ní débẹ̀ ní kó jẹ.
Èmi ni mo ń kẹ́ran jẹ.
You are very stupid.
Bí wọ́n bá ti fẹ́ràn mu gàrí lójú yín lọ́jọ́ kan báyìí, ìyẹn ti dójú.
Sẹ́gbọ̀.
Ẹ kúkúrú. Ẹ mọ tèmi ó sọ. Ẹ̀yin méjèèjì, mi ò fẹ́ rí ẹsẹ̀ yín nínú ṣọ́ọ̀bù yìí mọ́.
Mi ò gbọ́.
A máa pàdé lé. Kẹ́ ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Ẹ ti ẹ̀ gbọ́ràn. Ṣé ẹ gba ìyàwó sẹ́kọ̀ọ́ ni? Tẹ́ ẹ fi lè lọ gbowó Èkó kẹ́ ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Àbúrò yín ni ẹ tó jóbìnrin bìnrin. Ìlú Èkó ló wà tó ń jáṣẹ́ mọ́ra. Kí wàá ní tiyín?
Ìyá Múrí, ẹ rí ọkàn tèmi ni. Èmi ò fẹ́ bẹ́ tẹ́lẹ̀ ni torí èrò ọkàn mi nu. Ìsì fẹ́ kíkí ní ìyọ̀ ọmọ mo ní ṣe ló kú òru. Èmi ṣetán láti rí ìlú Èkó. Ẹ sábà ń wówó. Bí n bá rí 50,000.
Ẹ
Ẹ kí ni? Ẹ kí ni?
Bọ́dá Múrí, ṣé ìlú èbó lẹ fẹ́ lọ ni?
Ẹbí bẹ́ẹ̀ wọ́n ti ń wọkọ̀ ìlú Èkó. Tí mò ń gbọ́.
50,000.
Ẹ kọ̀ pọ̀ jù.
Lórí pé fẹ́ lọ sẹ́kọ̀ọ́.
Ẹ wàsó ẹ bá ń wà.
Tẹ́ bá fẹ́ lọ ìlú èbó ńkọ́?
A ní o dúró, dúró.
Kí n tiẹ̀? Ẹ bẹ́ mi wá o.
Ṣe rí 50,000 kò pọ̀ jù fún àyè kan. Ó bá jẹ́ pé yóò gbà lẹ́nu ẹ̀, ìwọ wọn pọ̀ jù. Torí yóò gbà lé, yóò sì mọ̀ fi tó kù jẹun. Àmọ́ bá jẹ́ pé yóò máa gbé lọ́dọ̀ èèyàn ni, ọ̀pọ̀ yìí.
Ẹ mọ̀ jẹ́ ń béyàn gbé.
Ẹ wò, ẹ jẹ́ bóyá kí wọ́n dágbé tiwọn.
Ẹ mọ̀ jẹ́ ń béyàn gbé.
Sẹ́rí mi, ṣé bí ká máa lè kó ni? Ẹ bá mi wá 1.5 million Banana Island. Kí ló dé?
Fún kí ni?
Ẹ fún ìgbẹ́ Banana Island.
Ọ̀fẹ́ rẹ̀ odidi bẹ́ẹ̀ ni. Banana Island. Ibo ìwọ mọ̀ tí ń jẹ́ Banana Island.
Tí bá dé kò yí bèrè.
Igbó ọ̀gẹ̀dẹ̀ ni.
Ṣé kí n máa parọ́? Ẹ ti go gàgà, ẹ ti lọ́gọ́. Kọ́mpìnì ti wá iṣẹ́ táwọn ọmọ ẹ dà.
That's the spirit.
Nìkan tóbi sí gbogbo àwọn pípẹ́ kan jó, kan jó, kan àá.
Creativity at its peak. That's who we are.
Wúwúyà ẹ̀ dọ́gbọ́n ni. Wúwúyà advert. Mo wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo mọ̀ yín rí. Mo associate ara mi mọ́ pé ah, company àjọ wa ni èmi àtọ̀gá wọn bá ṣe rí rèé. Bí ṣe sọ báyìí, wọ́n mú iṣẹ́ wọlé ni.
Nǹkan tó ń Nǹkan tó ń pè wòrò sí wòrò nìyẹn.
Òwòrò sí wòrò. Next ti láìpẹ́ báyìí. So gbogbo ẹ̀ advert everything ti wà intact o.
Wọn náà dẹ̀ máa
Ó sọ ẹ̀ máa change mọ́tò.
Oh shit.
Lọ́wọ́ bá máa change mọ́tò.
That's the spirit.
Kò tí ẹ̀ wá tó ti club jẹta ẹ̀.
Right, ti invite honourable.
Ẹ̀ náà.
Amazing.
Ó dùn bí wèrè. Chai! O ti bọ́ ságbà tí mo wá yìí.
Ah, decided to lọ knock nǹkan mímọ́ lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Ó jẹ́ kó ti
Mo ní ọmọ kan báyìí tẹ̀ ṣe gbà bàbá yìí. Ó ń lọ bí ìjọba.
Òkòtó àárín àwọn ọmọ mi nìyẹn.
Ọkọ̀ ń lọ bí Ire!
Ire kọ́ nìyẹn.
Ọmọ yẹn ire ni.
Casablanca.
Blanca.
Oúnjẹ yàtì.
Bó ṣe lọ rè. Ọ̀nà Gbogbo iṣẹ́ ọmọ yìí o, ibo la ti rí o, ó dà ó fẹ́ mú ẹ.
Number one.
Ó dà ó fẹ́ kẹjọ ṣiṣẹ́ pọ̀.
Ẹ yóò má ta kán bẹ́ẹ̀ sọ.
Ẹ mú sọ fún un, wọn lóun fẹ́ rí ẹ one on one.
Èmi náà fẹ́ fi wọ́n náà wọ́n yẹn ṣe.
Mi ò mọ.
Jẹ́ kó rí ìwọ bá ti bẹ́ẹ̀ sọ, àwa fún ẹ níbí, wà fún níbí, ìjọ kọ̀ tẹ̀ fún àǹtí wa, do the work and that's it.
Yẹn dà, ó wá ní pé ẹ bóyá kí ó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ eré yẹn o.
Okay.
Ẹ mi wàá mọ irú business yẹn ọ̀bọ̀ mi ó ń pé ó sọ fún mi, ó lóun ò sọ fún mi. Jẹ́ kí n pè bóyá kájọ lọ rí wọn club ní lọ́lẹ̀. Ó máa wà.
Klọ́ọ̀bù kẹ̀. Àlàyé yẹn ní pọ̀lẹ́sẹ̀ ìràgó tèmi o. Ìwọ bá sọ bá ti agree pẹ̀lú ọ, jẹ́ kémi kọ́ mọ̀. Èmi lè parí gbogbo ẹ̀ lórí fóònù anywhere, anywhere bẹ̀lẹ̀ face kò yẹ.
Jẹ́ kọ́ tiẹ̀ kọ́kọ́ pè pé mo ti ń bá ẹ sọ̀rọ̀ báyìí.
Ẹ̀hẹ́n, kẹjọ.
Dem say look at your life, just 'cause I chose to dance. I am in no competition with anybody. Ijó yìí àjò là ní o, mo máa fi lọ́mọ lọ́wọ́.
You know, you're doing well. Oh, but I feel you should put more effort into it.
Mo ti sọ fún yín sir, ọmọ ológo ni. Ẹ nà.
Ọmọ ológo ni gbogbo wa.
Anyway, it's cool. There's something I need to tell you. Okay, lára àwọn tó nífọ̀n tó lè kanná nílùú yìí tó wá wo performance, the whole of you.
Wow.
So, is inviting you to come to, invite her to a club, actually, to come and dance and all of that. So,
Okay.
Club?
Yeah.
Yeah, club now, Malojo. Everybody.
Yeah, I'm a but not everybody. You in particular. Ó mú ẹ ládàáyanrí, mi ò mọ interest tó ní nínú ẹ̀. And then ó sọ pé òun ò ní sọ pé iye báyìí lòun máa san fún ẹ. You should name your price. Anything tó bá fẹ́ níye ló máa san fún ẹ. So,
Òun nìkan.
Just her.
Okay.
So Go think about it, get yourself set, and then be prepared.
That's cool.
I'll get to you.
Okay.
All right. Babe, well done.
Just her, Oh, okay.
huh? Òun nìkan náà. You're doing well too. I like it.
Èmi alájòta. Dem dey call me Alajota. Money èmi Alajota.
Àwọn kan wà tó jẹ́ pé tí èèyàn bá ń sọ yẹ kí èèyàn máa rò náà. You bring business come àwọn àjọ ṣe. Ó mọ orú business ta ṣe náà, báwo ni wọ́n sọ pé ó fẹ́ gba 30% nínú ₦10 million? ₦10 million ló fẹ́ gba 30%. You are talking about ₦3 million. So easy ni wo ṣe lọ ṣe fúnra rẹ ni. Àbójú you dey talk now.
Why you do like this now? Ṣé o lè ní sùúrù ni? 30% ò ní pọ̀ jù now. Ah!
Sure.
Why you wọ́n máa ṣe báyìí now? 30%.
Sure, calm down, calm down. Nǹkan tí màá suggest ni. Ṣé o fẹ́ gbọ́ tèmi? Mo ń gbọ́ ẹ̀. Màá ní ká jẹ́ ká fún 30%. 3 million. Kò lè pa á lára.
Ah! Owó ó ní brain.
Olamide, why you dey talk like this now? Kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Tó bá sọ pé omi ló máa ṣẹja jiná, máa jiyàn náà. Tí o bá sọ pé ká fún ní 30%, ṣé o mọ gbogbo nǹkan tá a ṣe lórí owó yìí ni? Ṣé o mọ gbogbo wàhálà tá a ṣe ni? Tó bá easy, ṣé o máa gbéṣẹ́ ìwà fún wa ni? Tá bá fún ní 30%, this guy wey you dey see, tá bá fún ní 30% bóyá wà yìí, tó bá fún wa ní next iṣẹ́, ó máa lọ́ọ́ fẹ́ gba 50-50 pẹ̀lú wa ni.
30% ò pọ̀ jù. Tó lè di next one.
Okay, the last business tó mú wa, 25% kọ́ ló béèrè ni. Ṣé wọ́n lọ tún sọ ní 30% mọ́ wa lọ́wọ́ yìí? Abeg, tó bá jẹ́ pé wait, wait, see, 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 if you wan make I give am the 30%, I go give am. Na you talk.
I get reason. Nǹkan tí mò ń sọ yé mi. Jẹ́ ká fún 30% yẹn. Next deal, a máa gbé àdá ni. Ọlọ́run.
Kò sí wàhálà.
Bí wọ́n tí mo sọ fẹ́lẹ́ nìyẹn.
Hello.
A máa bẹ̀rẹ̀ sùn ọ̀.
Hello, ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Ìwọ ò mọ bọ̀bọ́ ìbí mi ṣe mọ̀. Èmi dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé iṣẹ́ yìí easy ni kò ní kàn wá. Ó mọ̀ pé iṣẹ́ tó bá le ló máa ń gbé wá fọmọ ọ̀tá, torí ẹ̀ ló gbé wá fún wa. Ṣó ti yí ẹ? A dẹ̀ ti bá a ṣe nìyẹn. Tó bá sọ fún pé ká fún ní 30%, you be my G.
My blood, mi ní deny yẹ, á fún based on the fact pé wọ́n ló sọ, mi ní bá bọ̀bọ̀ ìṣiṣẹ́ mọ́. Tó bá sọ pé ká fún 30, no wàhálà, ọmọ tó ṣẹlẹ̀, bro. I will give you the 30, send your account number.
Everybody ló mọ̀ ṣiṣẹ́ wo.
Kòkó sí dànù.
Àbí lórí burúkú ni ẹ̀ fi ọ̀gbọ́n ẹ̀ lẹ̀ sí. Ṣé máa tẹ̀ sọ̀tì ọlọ́ba gbọ́? Ìwọ nìkan ló understand nǹkan tí mo ṣe ọ̀gbọ́n, ìwọ nìkan ló understand. First reaction lè next one, a máa bẹ.
Make we máa lo six here, máa lo six before seven.
Gbogbo ìgbọ́n máa ṣe bí bọ̀ ló máa ṣe bí àsè.
Lẹ́yìn eléyìí, you know as e dey go.
Ó yà wọ́n náà tó bá tẹ́ ká 1, 2, 3, ṣàbàkà four.
Oya, ilẹ̀.
Ah, máa ṣe bí bọ̀lọ̀bọ̀lọ̀ 30% ni. Ah.
NigerFlavor.com.
Ire wa mi rí. Lẹ́nu gbàwo sí gbàwo náà, bó wà ní gbogbo Èkó ganan?
Ẹ wo, Èkó kúkú da, Èkó fine as you can see.
Ah, èmi náà ti rí lára rẹ̀. Ah, torí pé àwọn kan náà sọ pé wọ́n ní owó wà lẹ́kọ̀ọ́.
Àwọn kan wà òkè.
Ah, àwọn ò gbọ́dọ̀ sá lọ fún wọn. Má lọ fọ́ bí àwo Ọlọ́run.
Ẹ wo ṣẹ́rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà màmí ó ń gbà lórí mi gidigidi gan ni.
Ah,
Ah, ó ga, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
èyà bẹ́ẹ̀ rọ Ọlọ́run.
Ee, ṣe rí company tí mo wà? Ah, taratara náà gbà mí like.
Mọ́mí nìkan mọ̀kọ́ nígbàdúrà, èmi náà bí mo ṣe wà ìgbà mi èmi àmọ́ wà nú àwẹ̀ ìpè à ire o ire o kókó rè bọ̀ wá o tí ń gbàwẹ̀ gidi gangan.
Èmi èjì ẹ̀sùn orí ìkúnlẹ̀ báyìí.
Ẹ̀yin Ẹ̀yin wà lórí ìkúnlẹ̀.
Iyọ̀.
Èmi sùn ni.
Bọ̀dá Múrí.
Látago 1 títí dago 6 ìdájí yìí ní sùn torí ọmọ yìí mo ṣe ń gbàdúrà.
Ẹ lọ́jàrí ẹ wá irú ijó tí ọ wá ń jó yẹn báyìí nísìnyí. Bẹ́ẹ̀ ṣe ń jó yẹn, àwọn wo ni òun bá ṣe, àbí kó má lọ jẹ́ pé àwọn jó woro sí woro lẹ̀ ń jó, àbí àwọn tán jó bàtà?
Bàbá àwọn eléré
Ẹ̀gbọ́n mi, ẹ calm down. Ah, local.
Ẹ
Company là ń ṣiṣẹ́ fún. Àwọn èèyàn dẹ̀ máa ń pè wá. We are professional dancers. A tún máa ṣe video vixen. Ó yẹ yín. Àjọjọ́ àwọn ọmọ ta ọ woro sí woro.
Tàbí lágbolágbo.
Lágbolágbo kọ̀, àgbàlagbà ni.
Ẹ mọ lòtẹ́ẹ̀lì lọ́jọ́ o.
A máa ń lo hotel, of course.
Àìsẹ́ wọn gbà bẹ́ẹ̀. Kí wọ́n wọnú ọtẹ.
Iṣẹ́ hòtẹ́ẹ̀lì, ẹ máa ń lọ hòtẹ́ẹ̀lì káàkiri. Ah, Ọlọ́run, wọ́n mọ̀ pé irú hòtẹ́ẹ̀lì tẹ̀ ti lọ, àwọn omi wọ́n ti gba nọ́mbẹ̀ bíi wọ́n mọ̀ fúláṣì ni. Àyíṣẹ́ aṣẹ́wó ṣe nǹkan tó rọrùn.
Ó ti
Kí ló dé tó ń pè lólóṣó?
ẹ̀gbọ́n mi, mo like ẹ̀, mo like ẹ̀, ní sùúrù, mo like ẹ̀. Pé a jẹ́ dancer kò mí ìpè aṣẹ́wó ni wọ́n náà, mo like ẹ̀.
Iṣẹ́ wọn ń ṣe.
Ẹ dáńsà olóṣó ni ẹ̀dá ṣé tó bá fẹ́ wọ aṣọ, ṣé ìró náà fi ń jó ni? Láwọn tí wọ́n wọ̀ kíni pátá lásán àti kíni kọ́mù, èyí fẹ́ lè gbé kíni ìbejì kó láyà wọn.
Ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù, lóòótọ́ a máa ń wọ aṣọ tó ṣe bọ́ kó kí a kì í ṣe ara lẹ̀ náà.
Òótọ́ mà ní.
Sẹ́yìn gbọ́, ṣé tẹ́ bá jó tán àwọn òrírò ẹ̀, tẹ́ bá jó tán wọn ní mú yín wọlé.
Wọn ò mú wa wọlé, ẹwọ ẹ̀gbọ́n mi, mo like ẹ̀, ẹ má bà mood mi jẹ́.
Láwọn omi wọ́n mọ̀ láwọn fẹ́ fi ra nǹkan tó fẹ́ gẹ̀rẹ́ sí ni, ó fẹ́ gẹ̀rẹ́ sí, bá mú bọ́tù wọ̀tà wá nulẹ̀, bá mi gbé kinní wá nulẹ̀, ká tó wí ká tó fọ̀ níwọ̀n tọ̀sẹ̀ bọ́n mi jó.
So ẹ̀gbọ́n mi, ẹ trust me.
Àló ti yé mi sẹ́.
Tó sọ lọ́rọ̀ lọ pa bàbá wa, ọ̀rọ̀ ni ó sì padà pa ọ́. Sọ ọmọ pé mi àti ẹ̀ lájọ ya wa. Ẹ àbúrò tèmi èso lóso torí n tó kódé owó òjò ló kódé àtijọ́ náà.
Bọ́dà Múrí, wà láì orí yín ò pé, orí yín ò pé, ẹ ní làákàyè kankan, ẹ làákàyè kankan ẹ ní.
O ṣeun, mo dúpẹ́ níbi tọ́rọ̀ dé yìí mo gbà àní mo gbà yìí ní mo gbà.
Wo ẹ ń gba owó olóṣó lọ́wọ́ rẹ̀ torí ó dùn mí pé mi náà wáyé lóbìnrin.
Ó lè rí kankan.
Tí bá wáyé lóbìnrin, olóṣó tèmi á ju tiẹ̀ lọ. Mo lè pátá nìkan ní mo wọ̀ lọ lẹ́yìn títì má tí kò bàjẹ́.
Bí ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ gbowó àbí?
Ẹ sóò ní fún mi lówó ni.
Ẹni tó ń pè lólóṣó ló gbòó lọ.
Mo ní fún yín lówó.
Ẹ lọ́wọ́ àbúrò mi.
Mo ní fún yín lówó.
Olóṣó mọ̀ fún ní owó, fẹ́mi lówó.
Mo kì í ṣe olóṣó, mo ní fún yín lówó, mo dẹ̀ máa lọ fẹjọ́ yín sùn mọ́ mi, ẹ máa rí. Ẹ fi mí lẹ́jọ́.
Ṣó ń gbọ́?
Dem say look at your life, just 'cause I chose to dance, I am in no competition with anybody.
Ọ̀tá rẹ ní ń gbowó lọ́wọ́ ẹ.
Chief.
Ijó yìí àjò là ní o.
Ṣótáyọ̀,
Wo, má ṣòtáyọ̀ mi rárá. Òkúta ẹsẹ̀ síta ẹsẹ̀ ti yọ.
Ṣótáyọ̀, ṣe sùúrù náà. Òkú wo ni mo ṣe síta tẹ́sẹ̀ ń yọ?
Ọmọ oníjó tẹ̀ ń gbé káàkiri, all in the name of contract tẹ̀ ń gbé kiri.
Look here, Ṣótáyọ̀, ẹ tó bá gbọ́ nǹkan kan from anywhere, wàá pè mí, wàá ṣàlàyé fún mi ni màá dẹ̀ ṣàlàyé fún ẹ.
Ẹ wo, mi ò gbọ́ nǹkan kan rárá rárá, mo rí ni. Ṣe ọjọ́ mélòó mo ti ń pè yín tẹ̀ píkọ̀ mi?
Ó mọ̀ pé àmì busy man.
Busy man kí nìyẹn?
Ẹ máa ń busy now, ó mọ̀ now. Ah ah, ṣé mi ò ní busy màá rí call ẹ, mi ò wá ní gbé ni?
Ẹ wo, ẹyẹ bóbò mi rárá rárá, mo kọjá èèyàn tẹ̀ máa fún lámbà, mo kọjá ìyẹn. Ẹ máa lẹ́ fẹ́ fọmọ yẹn contract, ẹ máa ní kó máa bá yín club, òun ló máa jó fún yín lẹ́nìí, ló máa jó fún yín lọ́la. Ẹ jọ, ṣé contract lẹ́ fún àbẹ́ ẹ fẹ́ ọmọ yẹn?
Mi ò fẹ́, mi ò fẹ́, ó bá jẹ́ kí n ṣàlàyé. Look here, ẹ Ṣótáyọ̀, ẹ
Ẹ wo, ẹ wo, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má fọwọ́ yín kàn mí, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má fọwọ́ yín kàn mí o.
ọ̀dà, jẹ́ kí n wá rí ẹ lé kí n ṣàlàyé ara mi.
Ẹ wo, ẹ fàlàyé kọ̀ọ̀kan lẹ̀, ẹ má ṣàlàyé fún mi. Nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín lèmi ti sọ yẹn. Mi ò gbọ́dọ̀ béèrè owó oúnjẹ mi kẹ́ ẹ sọ pé kò pé, àbí kẹ́ ẹ sọ pé ẹ ní time fún mi nígbà tí bá nídìí yín. Tèmi nìyẹn, ṣé gbọ́ mi?
Èmi alájòta. Alájòta. Èmi kọ́ mi alájòta o. Alájòta. Èmi alájòta.
Ẹ́.
Dem dey call me alájòta. I'm living my dream. Wọ́n ní èmi alájòta. I'm living my destiny. Dem dey call me alájòta o. Èmi alájòta. Tó bá sú yín ẹ máa dákẹ́. Èmi ọmọ jẹ́jẹ́ o. I'm living my life jẹ́jẹ́lì, jẹ́jẹ́lì, jẹ́jẹ́lì. Ìwọ ló kù tí máa ké pe aṣẹ̀dá mi o. Má jẹ́ kójú tì mí lọ́nà ìrìn àjò yìí o. Tó bá yá wa ni mo lóka, but I'm living la vida loca. Èmi lẹ pé lálàjò ta o. Tó bá yá o. Tó bá yá wa ni mo lóka, but I'm living la.
Àwọn oníjó wọ́n tẹ̀ ti dáa. Ṣebí ìwọ bá ẹ̀fọn lábà tó ń yọbẹ tí àbí? Ṣé o mọ ibi tí èmi àti chief ti pàdé ara wa? Ó rèé o, ẹ̀yìn ayé. Tó bá yá wa ní èèyàn sọ̀rọ̀, èèyàn ṣe pé èèyàn ṣàwọ̀ gbọ́kọ́ gbọ́kọ́ òṣì.
My Myros or Imustem.
Aṣẹ́wó olè. Ó gbà kan lọ́wọ́ mi, ṣebí torí pé o fine ló ṣe é ṣe rádaràdà àbí? Wọ́n máa bá fine gẹ̀lẹ́ jẹ́.
Mihaile mai istoron isaito misturero.
She's the one. She's the one. Wọ́n máa jẹ́ sí lójú.
Flying mighty isto istuero. Mi Tairo Isa Ika Ino B Misty Aero. C D O X P C Misa Raipa Mistuero.
Kò má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Kó má jẹ́ personal ló máa padà pa mí last last. Àwọn náà lọ tún bá ticket.
Anybody?
Oh yeah.
Ṣadé baby.
Ṣayẹ.
Ojú ẹ̀ ṣáà máa ń dán ṣá.
Yes, I'll see you guys next week.
Ah ah. Ṣé bí wọ́n lọ sọ pé o máa bá wa lo ọ̀sẹ̀ kan bí ni?
One year ni bí a kẹ́ kúkú so mọ́lẹ̀.
Na wetin she talk now?
Ok, àwọn oúnjẹ tó ń sè fún yẹn ti ń dùn mọ́ yín àbí? Ok, kó máa bá yín sóúnjẹ, kó máa gbálẹ̀ everything, ọ̀rẹ́ ti like ẹ bẹ́ẹ̀.
Baby, uh-uh, there's no big deal. Ṣé oúnjẹ yẹn máa ṣe a lot fún yín tí bá tún padà wá. Ẹ mọ̀ pé mo like máa sóúnjẹ gan. And it's my duty to take care of them now.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣadé. But mo ní agreement tá a jọ sọ náà.
Ah, ah, mo ní máa wá next week again.
But wait, ìgbàlejò ń ṣàdéhùn yẹn tí mi sí ń bẹ̀.
Ẹ ṣe bí mo wà ń bí báyìí nígbà tó sọ pé ọ̀sẹ̀ kan ló fẹ́ wá ló pẹ̀lú wa. Ṣadé, ṣé kò ṣe kó ṣe ẹ̀ṣá? Tó bá ṣe ẹ̀ sọ fún wa o.
Baby, mo ṣe o. Oh, okay.
A lè ṣe wa, ẹ ṣé gan.
Kò sí wàhálà. Ọlọ́run aṣọ ẹ délé láyọ̀ àtàlàfíà.
Ẹ ṣé.
Mi ò ní cash ni o.
Ẹ ṣé, mo ní èmi ló ní cash.
Ẹ take care. Mo mọ̀ pé oúnjẹ mi lẹ miss. Ẹ má worry. I'm coming back.
Ṣé kí n nà sẹ́?
Ẹ ṣé, okay. Ẹ ṣé gan.
Okay now, Shade. See you next week.
Ọ̀rẹ́, àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Torí pé a ò fẹ́ irọ́, ọ̀rẹ́ ò dẹ̀ fẹ́ ìtànjẹ. Sórí ọmọ Ṣadé tó ń lọ yìí, mo like ẹ̀ gan. As in, like gan understatement ni. Mo love Ṣadé, mo love ẹ̀ pa. Gbogbo ìgbà tó bá ti wá síbí báyìí ló máa ń dá mi lọ́rùn. Mi ì dẹ̀ mọ̀ bí mo fẹ́ sọ fún un torí pé òun àti Ṣẹ̀yẹ jọ wà ní. Sórí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan tí mò ń sọ pé ẹ ṣé wọn ọ̀jà ni, mo kàn ń compliment ara mi, mi ì dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé mo like ẹ̀ ní. Sórí mo yín sọ̀rọ̀ yẹn, ibi àyà ẹ̀ ni ọkàn mi wà. Kó tiẹ̀ fún mi lálẹ́ ọjọ́ kan, alẹ́ ọjọ́ kan, kó kọ̀ dá gbogbo àyà ẹ̀, kó dá lé mi lórí. Èmi nínú mi máa dùn jù láyé yìí. Ọlọ́run ọba, kò sí nǹkan tí Ṣadé máa béèrè lọ́wọ́ mi tó bá fún mi lọ́jọ́ kan tí mi ní ṣe fún un. Ọlọ́run, nǹkan tó wà lọ́kàn mi nìyẹn.
Ṣó ṣé mo bíbó ìsọ̀rọ̀ yín sí ọkàn ìwọ tí wà ń bẹ̀. Ó ti pẹ́ tí mo ti ń fojú sọ́mọ yẹn lára, kí n má kúrò fún un. Dè máa wo, mo ti máa fẹ́ fi ojú bá ọmọ yẹn sọ̀rọ̀, but ó ní incident kan ló ṣẹlẹ̀ tí mi ò lè fi compliment. Ìjọ́ kan mo lọ sí yàrá Ṣẹ̀yẹ, mo fẹ́ wo Ṣẹ̀yẹ ní òkan lẹ̀kùn. Bí mo ṣe ṣílẹ̀kùn yẹn, mo kàn bá Ṣadé tó wà lórí àwọn ọmọ.
Ṣé ní ìhòòhò àbúwọ̀ṣọ́?
Ìhòòhò ni mo bá. Tó bá dé nǹkan tó fi ṣàyà.
Ó ráyà ẹ̀.
Jesus, ẹ̀rù bà mí.
Ó ráyà ẹ̀.
Mo sá jáde padà.
Ọwọ́ yóò ti ṣáǹsì mi o, nǹkan tó yẹ kí n rí lórí. Kí la máa wá ṣe báyìí? Ọmọ yóò gbọ́dọ̀ waste iṣẹ́ yóò maintain ọmọ yìí tó. Ọmọ tó ṣẹlẹ̀, àdé kan wá sí mi lọ́kàn sí. Àbí ká pàṣẹ ẹ̀ dànù.
Kò tí ì le tó yẹn. Dúdúdú tó bá pàṣẹ nítorí obìnrin, àfàìmọ̀ tó wà nípa ẹ̀mí náà lọ́la.
Ká má parọ́, ká má jalè, òótọ́ ni mo lè pa ẹ́ o, mo lè pa ẹ́, mi ò ní parọ́. Problem tí mo ní náà nìyẹn. Nǹkan tí mo bá ti like báyìí, mo máa ń lọ fún ni. Mo máa ń lọ 100%. Anything tó bá wá fẹ́ dí mi lọ́wọ́, mo máa ń yọjú wọn kúrò lọ́nà ni. Àbápá àbí ká náà kì í ṣẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọmọ yìí.
Ìyẹn náà orí yẹn sọ.
Kí ẹ ó lè gba tèmi. Mi ò ṣọ̀rẹ́ débi obìnrin o, lọ́rùn ọba. Tí mo sì mi bá dí mi lọ́wọ́ obìnrin, máa yọjú wọn. Náà sọ̀rọ̀. Mi ò náìsì rárá o.
Ṣé o kálá o?
Ẹ wò sọ, ṣe ó ti sú mi, mo ò fẹ́ ṣiṣẹ́ mọ́ ní company rẹ̀.
Kí ló bá yẹn wá? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? You have a disagreement with anybody? Àbí èmi ṣe àbí ìkan lára àwọn colleagues ẹ?
Ṣé rí, àtìgbà tí mo ti mọ chief yẹn ni mo ti ní problem. Wọ́n lépa ẹ̀mí mi gan. I'm tired.
No, come off it, come off it. Kí ni nǹkan tó ń sọ yẹn? Àwọn ló ń lé mi, àwọn olùfẹ́ pa ẹ́.
No, kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tó fẹ́ kí ló tó yẹn. You're a dancer, o báyànjà, o pààyàn, o ṣe so àwọn olùfẹ́ máa lé mi overworked.
Ṣẹ́rí, mo ti make up mind mi, mo ò ṣiṣẹ́ mọ́. Èmi náà ní family, mi ì dẹ̀ fẹ́ kán wá mi tì.
See, ìwọ nìkan lògo iléeṣẹ́ yìí. Ìwọ nìkan la ń look up to to bring us a whole lot of opportunities and contracts. If you leave now, ibo ni ká ti bẹ̀rẹ̀? Where do we start from?
Bó ṣe mọ̀ pé èmi ò lè ti torí pé mi ní ẹ̀mí company kí mi náà lọ lose life mi.
You aren't gonna lose your life.
I don't want to die.
You won't die now. Come on, you're secured.
Sir, I'm sorry. I've made up my mind.
Èmi alájòta. Tó bá sú yín ẹ máa dákẹ́. Èmi ọmọ jẹ́jẹ́ o, I'm living my life jẹ́jẹ́lì, jẹ́jẹ́lì, jẹ́jẹ́lì.
Ire, you made up your mind? Ire, Ire.
Ìwọ ló kù tí máa ké pe aṣẹ̀dá mi o. Má jẹ́ kójú tì mí lọ́nà ìrìn àjò yìí o. Tó bá yá wa ni mo ló ká.
Ṣẹ̀rí màmí, nǹkan tí mo sọ yẹn náà mo mọ̀ ṣe rí ọ̀rọ̀ ibi iṣẹ́ mi ó ti sú mi.
But I'm living la vida loca. Living alájò.
Ẹ wò ó, mi ò fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́.
Kí ló dé?
Ṣẹ̀rí lóòótọ́ ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn, àdúrà yín gbà lórí mi, everything wà okay. Ṣùgbọ́n ṣẹ̀rí ó ní client kan tí mo máa ń dúró fún personally. Ìyàwó ẹ̀, òun ló fẹ́ pa mí. Ó lóun máa dá acid sí mi lára, òun máa ṣe lé, òun máa ṣe. Èmi dẹ̀ rèé, mo ò fẹ́ lose ẹ̀mí mi torí iṣẹ́ kan. Màámi kẹ́dẹ̀ máa wò ó, mo ò fẹ́ máa yẹn o. Lóòótọ́ toast mi, mo ò dẹ̀ gbà fún un. So gbogbo wàhálà yẹn gan, ó ti sú mi, mo ò ṣe mọ́, ó ti sú mi.
Èmi ò tiẹ̀ ná ọmọ tó ń pa.
Sú mi, àbí? Sú mi.
Igbá là pa ẹnìkan kì í pa wò.
Bẹ́ẹ̀ ni, ó ti sú mi.
Irú ara gbígbóná wo wá nìyẹn?
Kò yé mi o.
Ẹ̀ṣẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí sìn kó tó di pé ó fi ṣẹlẹ̀, ó ti ṣàlàyé fáwọn ọ̀gá ẹ̀.
Ah, wọ́n ṣàlàyé fún un. Then alátiṣe mi máa ti ṣe ara ẹ̀.
Ṣàlàyé fún un tó bá di kàráǹgídá ní pé kí ni fiṣẹ́ wọn lẹ̀ fún wọn, Ọlọ́run má pèsè mí fún ẹ. Òun fẹ́ pa, òun fẹ́ dá sí ẹ.
Ṣé máa.
Ta ni wọ́n rò tèmi fún? Àbúrò yín ilé tó wà kì í ṣe pé wá kí wa o, ó wá fẹjọ́ sùn mí o.
Ẹjọ́ ta ni?
Ó ní òun fẹ́ fi ṣẹ́lẹ̀
Kí ló dé?
Tá ń gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀.
tó gbogbo bó ṣe yà yín lẹ́nu yìí ló kọ́ yèmí náà lẹ́nu. Ó ní wọ́n introduce òun sí chief kan tóun jó fún. Ó ní bí ìyàwó ẹ̀ ṣe bóyá òun gbogbo mọ́wùn rẹ̀ pé òun fọ́kọ òun, òun á dá ìsìdì òun, òun á pa òun dànù. Kọ̀ọ̀kan ní láyé èmi ò tiẹ̀ lọ́mọ tó ń pa. Ó wá ń bí báyìí pé ṣé lóòótọ́ ni wọ́n ń fẹ́ ọkọ ẹ̀? Ó ní kò sí tó jọ. Ó dàmọ́ lóòótọ́ ní chief ló dẹ̀ ní òun fẹ́ kọ̀. Òun dẹ̀ òun ò dẹ̀ gbà fún un. Ó ní bó ṣe ló ń bá òun dà. Ṣé o ti sọ fún àwọn ọ̀gá iléeṣẹ́ yín? Ó ní ó ti ṣàlàyé báyìí fún kò lè fi ṣẹ́ wọlé.
Ẹ wo ẹ wo màmí, ẹ má jẹ́ ó parọ́ fún yín.
Kò jù bá lọ.
Tẹ àwa tá a mọ ọmọ tàbí lóòótọ́ àmọ́ pé sí olóṣó ní ìṣẹ̀lẹ̀ òun.
Olóṣòbí ibo.
Olóṣó ni.
Iṣẹ́ oníjó ni sífù ńlá sẹ́wọ́.
Ṣéfù ohun
Sífù ńlá sẹ́wọ́ àbúrò tí wèé ṣàṣẹ́wọ́.
kí ni bọ̀dá múri, kí ni máa ṣe yín báyìí torí yín ò kí ń pè ní gbogbo àyè máa gbọ́dọ̀ gbàgbọ́ mi lọ.
Èdìjọ́ pé orí mi pé kọjọ ju pípé lọ. Ìwọ lọ mọ̀ ọ̀rọ̀ sọ.
Ẹ wo màmí, sẹ́rí mo gbọ́dọ̀ ẹni
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa. Kò dẹ̀ ṣe èèyàn rẹ̀.
Ọba bá wa ló fi jọ.
Ọmọ ìyá Haúsá dẹ̀ ni ẹ́. Ṣé ijó jíjó yàtọ̀ sólójó? Àbí kí a jẹ́ ọkọ̀ jíjó olójó?
Ẹ wo ẹ wo ẹ wo
kò yàtọ̀.
Ó dà bára àtà bá wá wí báyìí lọ́jọ́.
ẹ kí ni tó fẹ́ ṣe?
Ọ̀dà ó ti yé mi,
Ṣé ká para wa bẹ́ẹ̀ ni? Nígbà tábúrò tiwa bá ń sọ ló sọ.
Just 'cause I chose to dance,
àló ti yé mi
Tára tá bá fi bú wa, ṣé ká para wa bẹ́ẹ̀ ni?
I am in no competition with anybody. Ijó mi àjò lárinrin, mo máa fi lọ́mọ lọ́wọ́.
Ire. Ire baby. Ah, what's up, darling? It's been a while, baby. Kí ló wá ṣe ní?
Ah ah, Gbàgbé ni, àwa la wá jó ń bí by now. So K event kìíní kan.
Ah, that's Yeah, K plus. Yes, àwọn ló wá ń do event yẹn náà.
Exactly. Àwọn ni mò ń try àti pé nọ́mbà wọn wá lọ, òun ni mo ṣe wà ń bí látẹ̀kọ̀.
Àwọn ló ṣe. Ah, ah, wọ́n ti lọ, wọ́n ti lọ tipẹ́.
Imagine.
Wọ́n ti lọ tipẹ́. So,
Nọ́mbà wọn ò lọ.
Ire, mo gbọ́ wípé o ti kúrò ní company tó wà tẹ́lẹ̀.
Yeah. Company wọn.
Yeah.
Juwon, that's a long story.
So, Ire, ṣó mọ̀ bó ṣe jẹ́ famous dancer tí inú everybody dẹ̀ ń dùn sí.
Yeah.
Kí ni next move ẹ? Kí ni plan ẹ báyìí?
Well, my next move, ó mọ̀, mo kàn ń wò pé for now, kí n keep everything calm. Mo sọ fún ẹ gbogbo nǹkan tójú mi ti rí náà, àbí? Àbó ti gbàgbé.
Ẹ ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ṣó mọ̀ bó ṣe dá yín náà inú everybody ń dùn sí. So ṣó o ní any plan kankan pé bí a kò tiẹ̀ lọ join any new dancing group or anything?
Plan? Why not? Ijó jíjó jẹ́ nǹkan tí mo like dáadáa.
Okay.
And I can't trade my career for anything.
Okay.
Sórí nǹkan tó kàn ń ṣe mí ni pé company tí mo ti kúrò yẹn, wọ́n lẹ́nu gan-an. Mi ì dẹ̀ fẹ́ wàhálà wọn àtọ́ nǹkan tó sì ń ṣe mí nìyẹn tí mo ṣe ń wò pé should I still move further or just stay on the low key? Wá nǹkan míì ṣe.
Because Ire, sori mo fẹ́ jẹ́ kó mọ̀ pé dancing group tèmi náà tí mo ní on the low tí mo rán run, so mo ẹ̀ na for real.
Are you serious?
So mo ń lérò wípé tó bá lè darapọ̀ mọ́ mi kájọ máa ṣe nǹkan pọ̀, tí n bá ní show máa pè ẹ́, tí wọ́n náà bá dẹ̀ ní show wàá pè mí, ṣé you get? Mo ní àwọn clubs tá lè lọ now, mo ní àwọn anywhere tó pé àwọn agbé lọ perform tó pé wọ́n máa fún wa lówó gidi. So I'm thinking probably if you can join me and we run things together, I think everything will be fine.
See, let me tell you, joining you is not the problem. The problem now is, am I safe? Because ẹ̀rù ń bà mí. I don't want to die and I'm trying not to die. Mi ò fẹ́ wàhálà tó máa fi lọ kú lọ lọ yàn tó máa. Ó mọ̀ pé àwọn èèyàn believe pé tó bá ti ń jó, then oníṣekúṣe ni ẹ́. Mi ò fẹ́ wàhálà mọ́.
That's not true. Trust me, you can count on me. O save now, má bẹ̀rù.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ tẹnu yín máa ń dùn kí n kọ́ mi.
Má worry now. Trust me. Come on. So should that you agree láti, what do you think?
Agree.
Jẹjẹlì. Ìwọ ló kù tí máa ké pe aṣẹ̀dá mi o.
Are you sure? That's great, baby. Come on, give me a word. So don't worry now.
Má jẹ́ kójú tì mí lọ́nà ìrìn àjò yìí o.
Let's. So Naija play.
Tó bá yá wa ni mo ló ka, but I'm living la vida loca. Èmi lẹ pé lálàjò ta o. Tó bá yá o. Tó bá yá wa ni mo ló ka, but I'm living la vida loca. Èmi lẹ pé lálàjò ta, alájò ta. Them they call me Alajota. Dancing is my life. Èmi Alajota. Twerk, twerk. Them they call me Alajota. Twerk for daddy. Èmi Alajota. Them they call me Alajota. Dancing is my way. Èmi Alajota. Them they call me Alajota. Dance. Èmi Alajota. Dance, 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 dance.
Ọmọ mi yẹn kàn ń dà lẹ́ látàárọ̀ náà lọ́run ní kí lọ pa. Ó ti kún gbogbo táǹkì yẹn ti kún já.
Ọmọ àwọn pípé pẹ̀lú tsunami ṣá.
Ó ohun tó bá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún.
Èyí tó bá wa ní Nàìjíríà yàwá náà ràn. Ọ̀tọ̀ tó bá bá wọn nílùú tàwọn káwọn náà ràn. Àbí kílẹ̀ fi?
Bọ́ ṣé o mọ̀ pé country tí kò bá ní natural disaster, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
That's true, that's true, that's true.
Seriously, àwọn Asia yẹn àánú wọn máa ń ṣe mí o.
Wo brother mi, àánú tèmi ò ṣe anybody. Èyí tá à ń rán lu ìgàn pọ̀ ju ká máa pity anybody. Ẹ jẹ́ ká gbé ìyẹn tì. Wedding Bọ́lájí tá à ń lọ yẹn, bó ṣe ń wun èmi tó ń wun ẹlẹ́dàá mi, ká ti gbéra látọjọ́ Friday. Tá bá gbéra látọjọ́ Friday, tá bá máa fi débẹ̀ lọ́sàn-án mọ́rọ̀lẹ́, A lè ṣe tibitibi dáadáa. Ó ti yé ẹ náà, ó yé ẹ, ó yé ẹ náà. Tó bá dẹ̀ máa fi di àárọ̀ Saturday, a ti máa freshen up, ara máa ti sílé, a lè ṣe bó ṣe wù wọ́n party yẹn. Ẹ dẹ̀ trust me, owó tèmi máa ná ní party yẹn, mo ti ṣe mí ní ìdá tí lọ ṣẹ́wó kankan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n broke. Má worry, I got you covered. Máa fún ẹ lówó tó máa ná, ọ̀rẹ́ mi.
Ah, lọ àyà mi ti wálé báyìí.
Àbí kí ló fi o?
Sure. See, I say you too correct. Ẹ ṣe ló dà pé ó mọ èrò ọkàn mi. Because I don dey reason say ó máa nice ká gbéra ní Friday at exactly 12 so that a lè wà ń bẹ̀ títí di alẹ́, a máa ti freshen up.
Ó mọ̀ pé nǹkan tí mo máa fi ń dùn ni pé bá ṣe wà yìí, mo ní èèyàn tó máa ń ronú bí èmi, ó ti yẹ my G náà ó jàre lé.
Yeah, chopper.
Ẹ̀yẹ wọ́n jọ ibò méjì.
Àwọn jọ Ibo.
Kí ló ṣẹlẹ̀ wá? Ah, ah, kí ló ṣe ìwọ Kóredé? Kóredé, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tó yẹ fèsì sọ̀rọ̀ tá à ń sọ? Àbúrò fẹ́ tẹ̀lé wa lọ party Bọ́lájí mọ́ ni?
Ṣé ẹ ti gbàgbé pé wọ́n invite wa sí show lọ́jọ́ Friday?
Ṣé òwò nìyẹn?
Ṣèbórí ìjókòó ni gbogbo wa wà lánàá. Táwọn girls kan tó wá invite wa fún show.
Àwọn ọmọ wo?
Girl ọmọ lẹ́pa kan, fine pretty lady kan báyìí. Ọmọ yẹn á dẹ̀ promise ẹ̀ pa máa wá sí show wọn. So èmi ò mọ báyìí fẹ́ ṣe o. Tẹ́yìn bá mọ̀ pé ẹ fẹ́ máa lọ lọ́jọ́ Friday, ẹ lè máa lọ, mi ò mind. Tó bá di Saturday, èmi máa jí wá báyìí.
Ẹ dúró náà, Kóredé, fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣó ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni?
Ah, ẹ nítòótọ́ mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n náà ni, but ṣòro ọmọ lẹ́pa yẹn, àwọn ọmọ yẹn mọ jójó.
Kóredé, tí mo bá ń gbọ́ ẹ dáadáa, nǹkan tó ń try àti sọ ni pé wàá fi wedding Bọ́lájí lẹ̀, wàá lọ síbi tó ti ń jó.
Don't get it twisted o. Ẹ má misquote mi o.
Okay, so how? So how?
Mo sọ pé mo wá sí wedding Bọ́lájí. Nǹkan tí mo mean ni wípé ẹ̀yin lè máa lọ lọ́jọ́ Friday torí mi fẹ́ attend show àwọn ọmọ ẹ̀lẹ́ yẹn. Tó bá wá di Saturday, màá jí wá bá yín bíbẹ̀. Mo gbọ́dọ̀ witness show ọmọ yẹn.
Kóredé, Kóredé, ọmọ ní pọ́npọ́ kólekóle, ogun lẹ́ṣin mẹ́sẹ̀ tóbìnrin lọ́mú gọ̀gọ̀gọ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi.
Èwo lẹ rí àbòsí sí? Kí ló yí ẹ bẹ́ẹ̀?
Sórí báwọn ọmọ yẹn ṣe ń pín flyer lánàá, ṣùgbọ́n mo wá síwájú tèmi náà, mo dẹ̀ ráwọn méjèèjì, mo mọ nǹkan tó ṣe. Níṣẹ́ ló fojú trace ọmọ yẹn lọ bóyá ń lọ sẹ́yìn. Ṣé jó ló fẹ́ lọ wù àbí nǹkan míì?
Ṣé ojú flyer tán pín lọ ẹ ni àbí ṣé ojú ń ṣojú ẹ rí ni?
Àbí?
Ẹ ní tòótọ́, mo ò rí wọn kan jórí. Ṣùgbọ́n spirit mi sọ fún mi pé ọmọ yẹn mọ jójó.
Allahu Akbar!
Ló bá tán.
Ọmọ yẹn mọ̀ jó.
Ló bá tán.
Ọlámídé, kí ló dé?
I got you, bro. I got you, bro.
Kí ló ṣe? Ewo làbò sí?
Ọmọ yẹn mọ̀ jó.
Mo ò lè parọ́ fún ẹ. Ṣé wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ àná? Tí màá sun ọmọ yẹn ni mo fi lálàá. Yes, mo lálàá pọ̀ ọmọ yẹn ń jó. As in, ah, kí ló wọ̀ náà o? Wọ́n ṣe bikini bíi black, blue. Ṣé
Kò wọ́n this thing náà.
Àbí pink? Pink ló wọ̀ ọ́.
What this thing náà?
Ẹ má jẹ́ kí n tọrọ ọmọ yẹn mọ́ jójó.
Mo ní ẹ máa yọ́nú sí
Wọ́n ní èmi alájòta. Dem dey call me alájòta. Alájòta.
Sir, àwọn àlùbáríkà group mail mi ní àárọ̀ yìí.
Hey, bounce, ladies, bounce. It's time to shake what your mama gave you.
Wọ́n jẹ́ kí n mọ̀ wípé àwọn ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú wa mọ́. Wípé tá bá ti lè provide ìwé wa mi rí fún wọn. In fact, mo mail ẹ̀ náà sí yín.
You see, bọ̀bọ̀, nǹkan tọmọ eré yìí kó mi sí ni. Ẹ́ àbí kí ni gbogbo eléyìí?
Ẹ mo rí nǹkan tó sọ. Àmọ́ ṣé ìwọ náà ti pè é? Ṣé ó ti bá a sọ̀rọ̀?
Mi ò ṣòkò pé wọ́n jàre, mi ò rí sí gbogbo stress tó ń fún mi yìí náà.
Ah, no, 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 ó yẹ kó ti pè é náà. Wá tí ẹ bá sọ̀rọ̀ kó bẹ kó bá sọ wọ́n tó mọ̀ pé máa fajú ẹ̀ mọ́ra. Tó bá fajú ẹ̀ mọ́ra, gbogbo nǹkan tó bá fi achieve nǹkan tó bá fi achieve náà.
Yeah, ẹ má bínú sir. Advice tèmi náà ni pé kẹ́ mọ̀ tẹ́ ṣe máa pè, kẹ́ mọ̀ tẹ́ ṣe máa bá sọ̀rọ̀ tó máa fi gbọ́. Because a ti ń lose gan ní company wa, gbogbo àwọn iṣẹ́ tá a gbà gbogbo ẹ̀ ló ti ń gbà padà lọ́wọ́ wa.
That's my problem. Lórí kí ni?
Try láti pé ojú ọjọ́ tó lọ. Ọ̀rọ̀ business lélẹ́yìí. Kí ló ń sọ ọmọ yẹn?
Wọ́n ring kò gbé.
Sir, ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
Ah, ẹ wo ó ti sú èmi, kí ló ṣẹlẹ̀, kí ló le tó yìí? Mi ò lè torí pé mo máa jẹun kí wọ́n máa pe màálù ń bọ̀ dáná. It's not making any sense.
Ah, má sọ bẹ́ẹ̀ ọ̀rẹ́, má sọ bẹ́ẹ̀. Ah, ok, tó bá ti yẹ kó máa pe màálù ń bọ̀dà lórí ọ̀rọ̀ ilé yìí, ah, ó máa wó gbọ́dà sí ni. Owó ló ń lùsì yìí. Ah.
Ah, ìbíyàn náà gbà ni, ó ṣe wá le tó yẹn.
Ó wọ́n ní mo wọ́n ti fẹ́ sọ mọ́. Ọlọ́run á pa ẹ̀wọ̀n ṣe.
Ọ̀gá, ẹ pè lẹ́ẹ̀kan sí.
I just did again.
Mo ti ṣáko jìnnà, but on the long run, I didn't go wrong. Mo rẹ́ni tí mo yàn, ìfẹ́ ọkàn mi ìwọ ni mo yàn. Ó ti pẹ́, ó ti jìnnà, the pains in my heart kò dẹ̀ sẹ́ni tó lè mọ̀. Ayé ẹ bá mi yọ̀, mo ti róní tèmi, ọpẹ́ mi pọ̀. Thanks for giving me your heart. There I wanna be. There I wanna live. Àdìsọ́ máa bá mi lọ o. Gbà tí ìjì ayé bá lè. All I wanna see by me is you. Baby, take my hands, we move. Mo ti ṣáko jìnnà, but on the long run, I didn't go wrong. I didn't go wrong. Mo rẹ́ni tí mo yàn, ìfẹ́ ọkàn mi ìwọ ni mo yàn. Ó ti pẹ́, ó ti jìnnà. The pain.
Ṣé bá ṣe máa máa wò lélẹ̀? Ẹ́ bá ṣe máa máa wò lélẹ̀ tí wọ́n máa lose gbogbo endorsement deals tó yẹ ká get. Ṣé o ò lè bọ́gà sọ̀rọ̀ ni? Ká gba ire padà. We're losing a lot of jobs.
Jọ, ṣé o fẹ́ kí n para mi lórí iṣẹ́ oníṣẹ́ ni àbí kí n kú lórí ọ̀rọ̀ ọ̀gá? Ah, times that number mo ti bá ọ̀gá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ire. Nǹkan kan náà ló ń tẹnu mọ́, àwọn ò lè pé padà, àwọn ò lè pé padà, àwọn ò lè pé padà. Ìgbà tẹ́ni alára lára ọ̀rọ̀ òun, kí ni kémi ṣe? Kò sí kan tí fẹ́ ṣe náà. Ìwọ ìjọ torí Ọlọ́run, ṣé ọmọ tó tiẹ̀ rí yẹn, ire yẹn, ṣé ó jọ ẹni tó fẹ́ padà síbí báyìí?
So,
She's not ready, kò tiẹ̀ wù kó padà síbí báyìí mọ́.
so bá ṣe máa máa wò nìyẹn.
Mi ò mọ nǹkan tẹ́mi lè ṣe, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Torí mo ti bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́ ni.
Ojú ẹ̀ ló ṣàṣe, ìwọ náà ṣàwọn ń bẹ̀ nígbà táwọn other group win ní endorsement deal mọ́ wa lọ́wọ́. Kò sí kan tá lè ṣe. Ọmọ yẹn ló dẹ̀ yẹ kán win ẹ̀, ọmọ eré yẹn ni. Ìgbà tọ́gà lòun ò fẹ́ padà, tọ́gà lòun ò fẹ́ rè, kí ni tèmi?
Ṣé o ká kan máa wò báyìí?
Tèmi ṣe wà ìṣọmọ next tó wà lọ́kọ mi tí mo wò sí fẹ́ rí exam.
You too. Ah, oh, ah, báwo ni wọ́n náà ṣe máa sọ pé o tún fẹ́ rí? So kí ni kò ṣẹlẹ̀ sáwa tó kù?
Ah ah, èmi ò mọ kí ni kò ṣẹlẹ̀ sẹ́yìn tó kù, kémi kú lórí iṣẹ́ oníṣẹ́. Iṣẹ́ pọ̀ ń ta o.
Bóyá kémi náà kúkú kúrò ń gbá yẹn pé.
Àwọn eléyìí náà wọn ò mọ kankan ṣe. Àmọ́ ẹni tí ń ṣe ẹnìkan péré ló kúrò láàrin wọn tí gbogbo ẹ̀ dàrú yẹn.
One, two, 1, 2, 8, 8, 1, 2, 8, 5, 6, 7, go. 1, 6, 1, down. Continue, 6, continue, 6.
Èmi lẹ́pẹ́ lálájọ́ta, alájọ́ta.
Dem dey call me Alajota.
Ṣadé, kí n má pọ̀rọ̀ fún ẹ. Sórí tó bá rò látòní dọ̀la, ó kàn máa fi ronú ṣera ilé ṣe ni. Ṣẹyẹ ọ̀rẹ́ mi ni. Ṣẹyẹ òun ṣe ọmọ gidi. No be person wey you go die for. But tí mò ń sọ ó yé mi. But then I no know as I want to explain am to you. Ọlọ́run. Mi ò dẹ̀ need láti sọ̀rọ̀ jù.
Ọlámídé, o ò ní ìdá ti sọ̀rọ̀ jù rárá. Torí kò tọ́ ọ̀rọ̀ ló sọ. Ṣadé, first and foremost, mo máa kọ́kọ́ apologize pé à ń sọ irú ọ̀rọ̀ yìí fún ẹ because kò yẹ kó jáde ní ẹnu tiwa. But òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun. Ṣadé rèé, ọmọ dáadáa ní Ṣadé. Láti ìgbà tí mo ti mọ̀ ẹ́, kò ń ṣe pé mo rójú ẹ̀ sọ, o ò bínú látàárọ̀ dalẹ́ rí.
Yes.
Bó ṣe ń pọ́n wa lé, wàá wọnú ilé, wàá pọ́n wa lé, wàá béèrè kí la fẹ́ jẹ, wàá wọnú kíchìn, wàá dáná fún wa. Ẹ ìwọ rèé, ó lẹ́wà, ìwọ rèé, ó níwà. Kí ló wá ń wá lọ́dọ̀ ọ̀rọ̀ èèyàn bíi Ṣẹ̀yẹ? Ṣẹ̀yẹ. Again, I'm sorry to say, ogun ní Ṣẹ̀yẹ fi ń bá àwọn obìnrin sọ̀rọ̀ o. Mo dẹ̀ wà very sure pé ṣé kò ń ṣe pógùn gan ló fi bá Ṣadé sọ̀rọ̀ báyìí.
Ọ̀rẹ́ ò bá wá sọ yẹn náà. But since o ti sọ nísìnyí, I mean,
Ogun ló fi, ogun ni.
ogun ni.
Ah. Sorry, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ṣadé, kó má dàbí pé èèyàn bá èèyàn jẹ́ ni. Ṣẹ̀yẹ ti try gan-an ayé o. Ṣẹ̀yẹ ti try gan-an ayé pẹ̀lú ogun. Sísí nọ́ọ̀sì tó ń gbé street wa, ogun ló fi bá lò pọ̀. Girl yẹn tó ló jẹ́ nọ́ọ̀sì, ó padà ṣẹ́yún tó kú ni.
Ó kú ni.
Ọmọ ìyá aláta tó ń lọ ata ní bíbá yìí, ogun ló fi bá sùn. Màmá yẹn ní ìdá ti lé ọmọ yẹn kúrò nílé ni because ó ti lóyún ẹ̀sìn. Mélòó la fẹ́ kà? Ọmọ landlord ibi tó ń gbé tẹ́lẹ̀, ogun ló fi bá sùn. So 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 many things. A ti lọ club rí báyìí tó jẹ́ pé Ṣẹ̀yẹ fọwọ́ gbá obìnrin ni, ọmọ tẹ́lẹ̀ délé ni.
Kí ni reason tó yẹ pé ṣe wá sọ fún mi sìn?
A ní ìdá tí bá ọ̀rẹ́ wa jẹ́, a ní ìdá tí bá ọ̀rẹ́ wa jẹ́, bọ́ ìwọ náà ò ń ṣọmọ bẹ́ẹ̀ la ṣe sọ fún ẹ.
Ah, Ṣèyí. No, nǹkan tí mo expect kò lélẹ̀ lọ tó ṣe é lògùn fún mi ni.
Ṣadé, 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 calm down, calm down, calm down.
Ẹ sọ fún mi pé Ṣèyí lògùn fún mi ni, right? Ah, ah, Ṣèyí.
Ṣadé, calm down.
Ṣé àpò lórí burúkú lẹ́yìn pè? Ṣé àpò lórí burúkú lẹ́yìn méjì ayé sì bàjẹ́? Ṣé bẹ́ẹ̀ mọ̀? Ṣé tí ń pè lọ́rẹ̀ ilé? Olórí burúkú ni yín o, girlfriend mi ẹ̀jẹ̀ mọ́ plan tí mo ní pẹ̀lú ọmọ yẹn. Olórí burúkú lẹ́yìn pè yìí o. Ah God! Ó dé dúró pé mo mọ̀ yín people ṣá, I swear to God Almighty, kò yẹ kí n tiẹ̀ mọ̀ yín rárá rárá lẹ́yìn, kò yẹ kí n tiẹ̀ pàdé yín rárá. Tí mo fi pẹ́ ti jáwọ́, àṣé ó sì ránu òfò tẹ́yìn ṣe kiri, àṣẹ yìí continue. See this idiot. So ìwọ mi trust ìwọ tó so kátà pé léyìí ayé ti bàjẹ́, ayé ti rún ná, ìwọ tí mi tiẹ̀ trust pé tẹ́wọ́ tẹ̀ fẹ́ ṣe ṣókò ẹ̀kọ́ ọba wí.
Oga, calm down. Ah.
Make I come to go fire you.
Orí ẹ̀yin ni gẹ́gẹ́ àbólórí burúkú ni ẹ̀yin.
Ṣé o bá a ṣe ni? Wetin dey worry you?
Ayé ẹ fẹ́ bàjẹ́ ni.
Really?
Ah, ṣọ́ọ̀ṣì èrè ni. O dẹ̀ ń sọ̀rọ̀ látàrí, o dẹ̀ ń darí àwọn ìgbìlẹ̀, ṣé torí mi ò sọ̀rọ̀? Ẹ̀ kí ló wà ń bẹ̀? Torí àárẹ̀ èpù girlfriend yẹ. Jọ, o fẹ́ sọ fún mi pé o toast girlfriend tèmi rí? Ṣé pé o toast girlfriend tèmi rí?
Ṣé mo bá sùn?
Ẹ ẹ wọ́n ní àwọn bá girlfriend tèmi náà sùn, kí ló wà ń bẹ̀?
Ṣé mo bá sùn?
Tí bá ti gbọ́ mọ́ wọ́n tó bá láìkẹ́ wọ́n bá sùn. Ẹ wọ́n ní gbogbo àgbáláyé àwọn kan ní wọn kì í parọ́, rapist ni o. Mi ò ń parọ́ rárá mú ewà yìí. Ó dẹ̀ mọ̀ mi láti rẹ̀ mọ̀ pé tẹ́mi bá ti rú ọmọ, tẹ́mi rí ọmọ, anything tó bá fẹ́ dí mi lọ́mọ máa yọ kúrò lọ́nà ni.
You know what?
Kí ló ṣe é?
Ó wọ̀ kan, mo ní good news fún yín.
Kí ni?
I know very sure wípé Idiot méjì yìí. You these two fools, ẹ máa tó ṣe tẹ.
Bàbá ẹ̀ ni.
And it's very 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 soon.
Ó máa ń tó ṣẹlẹ̀.
Wo, ó ti súnmọ́ tán. You these fools.
Ọlámídé, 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 ó máa ń tó ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ẹ̀ kò ń ṣe nǹkan tó yẹ ká máa gbàgbé ẹni gbàgbá ọtí. Tí bá yẹ pé nǹkan tó jẹ́ ìdè ta wá rí òun, ìwọ ń pè mí lórúkọ àbí lórí burúkú, ṣé mi àti ẹ̀wọ̀n àmì ẹgbẹ́ ni? Ẹ̀tọ́ pé mo lè rape girlfriend wá ń sọ̀rọ̀ sí mi, o fẹ́ bá mi jà.
Pé bóyá ó máa gbé kọ̀ọ̀lẹ̀, wọ́n ṣáà ló fún lówó, àbí? Rémi ara máa ń tètè kan mí o, àìsàn. Ah, my dear, how are you? Ah, ọ̀rọ̀ sà yìí náà ni mo ti sọ fún yín times without number pé kó yé máa pè mí ní sà mọ́.
Kò gbé kọ́.
Kò gbé kọ̀ọ̀lẹ̀, o ti rí nǹkan tèmi náà ń sọ. Ọ̀rẹ́ bá mi báyàwó ẹ̀ sọ. Kó yé máa lo sàfẹ́ mi mọ́ o. Ṣé ò lórúkọ mi? Ṣó ti yí ẹ? Mo ti ní kó máa pè mí lórúkọ, má kọ́ fà mí rúngbọ̀n, ẹni tó máa fà rúngbọ̀n ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Ṣó ti ànìkan tó ṣẹlẹ̀ ni pé ṣó rí mo máa ń notice òun àtọlámídé o. Tó bá rí bóun àtọlámídé ṣe máa ń ṣe, bó ṣe máa máa kó sínú ilé, lọ́ máa máa jáde, lọ́ máa máa ṣe. In fact, ìgbà míì mo máa ń jó wọn. Tó bá dẹ̀ ti rí mi bá kàn máa fọ́ ni, kò ní bí mi sọ̀rọ̀.
Èmi àti akọ vibe mi, then mo kàn tún ní respect, mo lẹ́kọ̀ọ́.
Ìwọ ní respect. Ìdọ̀bálẹ̀ ò máa ń ṣe wà, ó wà lára ẹ̀.
Well, babe, ṣòrí, mo fẹ́ kó bá everybody ṣe nínú ilé. Má fi síbi kan ju bí kan lọ. Ṣó yẹ? Kó dé wá máa wo sórí show tó ń wò yìí. Òun ni captain ship wa nínú ilé yìí o.
Really?
Òun ló ń sail gbogbo ship everybody nínú ilé bó ṣe wà yìí.
Funny guy.
So please, I just want you to be free with him.
Okay.
Bá ṣeré, be free with everybody.
Bá ṣeré.
Bá ṣeré, the way tó ṣe rí mi náà ni kò ṣe rí wọn. Ṣọ́rọ̀ mi yé ẹ. Ìyẹn ò ní wípé kó wá fì sí side kan ò, torí pé mo ti ní kó máa bá ṣó ṣeré o. Táwọn Ọlámídé bá gbọ́ ń sìn, wọ́n máa tún sọ wípé èmi ni mo ní pé. I'm very sure you understand what I'm trying to say.
Baby, ó ti yé mi. It's fine.
So, okay, ire wá mi rí. Òun ló ti gbọ́ tọ̀rẹ́ mi ti sọ yẹn. Ṣoré mi tó ń wò yìí, ẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ ni mo jẹ́. Tọ́kọ ẹ ò bá sí nílé, àwa ọkọ ẹ náà rè. So feel free kó yọ̀ mọ́ mi dáadáa, ṣó ti gbọ́.
So ṣé o ti gbọ́? Ṣáà máa fi síbí kan ju ibì kan lọ. Yeah, everybody ṣe.
Ó ti yé mi.
Ire wá mi rí. Ṣorí inú ilé yìí, ilé ẹ̀ ní bá ṣe sọ tẹ́lẹ̀. Màá dẹ̀ wá ṣe pabambarì fún ẹ. Kí mi àti ẹ ká bá lè múra wa dáadáa, ká lè close. Ẹ jẹ́ ká jáde.
Mo ti ṣàkó jìnnà, but on the long run I didn't go wrong.
Ah, lẹ́yìn fàájì fàájì ló kù, ẹ máa tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí èmi kọ̀ change kí n wọlé kí n.
Mo rẹ́ni tí mo yàn, ìfẹ́ ọkàn mi ìwọ ni mo yàn. Ó ti pẹ́, ó ti jìnnà, the pains in my heart kò dẹ̀ sẹ́ni tó lè mọ̀.
Okay. Okay.
Ayé ẹ bá mi yọ̀, mo ti rọ́ ní tèmi, ọpẹ́ mi pọ̀.
Ẹ̀yin ó ṣe wàhálà. Okay. Ṣé mo ohun tó ṣẹlẹ̀, ó máa jẹ́ kí n pè é padà ni? Yes, I'll call you back. Later. Eh?
Ẹbí yìí ni wàá wá dúró sí.
Hey, Dad.
How are you?
I receive call ni.
Mo ní emergency meeting kan pẹ̀lú àwọn honourables kan. Àwọn fẹ́ fún wa ń ṣe. Ọ̀dẹ̀ mọ̀ pé máa travel láìpẹ́. So mo fẹ́ introduce ẹ sí wọn.
Okay.
So that tí bá travel, wàá lè continue pẹ̀lú.
Okay.
Huh?
Dad,
What?
mo dẹ̀ ní plans o.
What plans? Look here, look here. Mi ò tẹ̀ fẹ́ mọ nǹkan tó fẹ́, mi ò mọ plan tó fẹ́ ní. First thing tomorrow morning, we are going to Abuja and get yourself prepared. Ó ti gbọ́?
Okay, sir.
You took me to a better place, a land of dreams, a land of hopes, a land of pleasure. Àmọ̀jáyé wa kalẹ̀.
Kí ló take me fún? Má try ẹ̀ mọ́ láyé ẹ̀. I don't like it.
What are you? Kí ló ṣe é náà, Ire?
Ó ti ṣe pé kí ló ṣe mí?
Kí ló ṣe é náà?
Kí ló take me fún?
Kí ni mo take ẹ fún lórí pé kí ni àti ẹ wọlé ká ṣe nǹkan ló dẹ̀ tó ní sọ di bàbàrà mọ́ mi lọ́wọ́?
Ẹ gbà mí. Girlfriend ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́.
Padà ní ṣerú ẹ̀, kí ló dé tó ṣe ń ṣe báyìí náà?
Ayé ṣe kí nìyẹn?
Bó ṣe wà yìí, kò lè dé òun ẹni tí. Ó ti sọ gbogbo nǹkan tó ń ṣe fún mi náà.
Can you just listen to yourself? A ṣe ń ṣerú ẹ̀.
Àbí tí mi mo fi ń gbọ́ ọ̀kan tí wọ́n náà sọ, kí ló wà ní pé kí ni àti ẹ fọ́ra wa lẹ́nu nílé?
Thank God.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Oh, wá gbà mí ni. Your friend is trying to sleep with me.
Ẹ̀hẹ́n. Ṣé ó jẹ́ nǹkan tó jó rè àbó jẹ́ nǹkan tí ò gbọ́ rí?
Are you kidding me? You guys are not. As in, ṣé wà okay?
Wo jẹ́ ẹ sọ fún ẹ. Boyfriend ẹ tó sọ pé ó ń feed ẹ.
Yeah.
Ẹ nice one. Òun náà fẹ́ feed ẹ pẹ̀lú kí n á cooperate, girl.
Even you. Stop. Mi ò like it. Stop now. Ah, Kai.
Just relax now.
Mi ò like.
Relax. Ó dẹ̀ ti gbà.
Kí ló ṣe fún nísì? Kí ló ṣe fún?
Àbórí ẹ̀ yìí ni, ṣé wọ́n kọ́ ló lè wá sí bí ni? Kí ló ṣe?
Èmi mo lè wá sí bí. Ṣé o kò ti dákú?
Yé!
Kí ló ṣe fún tẹ́lẹ̀ gan? Ìkànnì. Kí ló ṣe fún mi? Kí ló ṣe fún mi?
Kí ni pàtó tó máa tí mo pààyàn? Mo máa ń rí ẹ̀kọ́ ní gbogbo ayé mi, pààyàn mi pààyàn kò sí.
Ṣé mo kọ́ ló?
Àti ká
Wọ́n pé kí n máa ṣọ́nà.
Àbúrò ní burúkú yẹn ni. Jáde ẹ̀fẹ̀ bá ṣé wọ́n kọ́ ló lè wá ni? Wọ́n á fẹ́ dá mi dá.
Tí bá sọ pé nǹkan táwọn boys ṣe pé kò dùn, irọ́ ni mo pa ọ́. And I'll make sure they don't go scot free. Yes, ṣe bọ́lọ́hún ló tiẹ̀ bá wa ṣe. Ká ní time tó jẹ́ pé ó máa ń fi password sí fóònù ẹ̀ ní nǹkan tó jẹ́ pé àwọn tó rescue ẹ̀ wọn ní opportunity láti access fóònù ẹ̀. Báwo náà bá ṣe mọ̀ pé òkè èmi ni last person tó pè tó fi di pé wọ́n rí mi pè tí mo wá bá ẹ̀ ń bì? Ẹ́ ah, máa make sure wípé wọ́n arrest wọn.
No, baby, calm down. Wo, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan kan ò ṣe mí. Ṣebí èmi náà ni, fi wọ́n lẹ̀, fìjà fún Ọlọ́run jà, fi wọ́n lẹ̀, just leave them.
Wo bí báyìí, títí ẹ ló sọ yẹn o.
Please.
Because tọ́rọ̀ ẹ bá lọ jù báyìí lọ ńkọ́. Fine, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé doctor sọ pé ó ti wà okay. Eh? But irú time tán ló fàyà gbá yẹn, tí nǹkan mi bá ti lọ ṣẹlẹ̀ ńkọ́?
Yeah.
See, baby, bó ṣe wà yẹn, èmi fi òpó yẹ kán lọ sẹ́wọ̀n.
No. Nǹkan tí ò yé àwọn ẹ̀dá ni wípé ẹni tọ́lọ́run bá ń jà fún kò kí ń jà fún ara ẹ̀. Ṣórí, àyànfẹ́ Ọlọ́run lèmi.
Ẹni Ọlọ́run jà fún, ìmọ̀ ìjà fúnra rẹ̀ o.
Jẹ́ kí n sọ nǹkan kan tí o mọ̀ fún ẹ. Ṣórí, nígbà tí mo wà nílùú wa pẹ̀lú màámi àtàwọn ẹ̀gbọ́n mi méjì, a ṣáà yí mọ́ra wọn níbẹ̀ nílùú wa.
Àyànfẹ́ Ọlọ́run lèmi, mo ti gbà forí. Ẹni tọ́lọ́run jà fún, ìmọ̀ ìjà fúnra rẹ̀ o.
Èmi mo mọ bí mo ṣe hustle, tí mo ṣe lọ sí school, tí mo fi ń kọ́ àwọn àgbàlagbà ní ẹ̀kọ́ àgbà.
Àyànfẹ́ Ọlọ́run lèmi, gbà forí.
So how was the night?
Ẹ káàbọ̀.
Ẹ ní sùúrù, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Màá máa mú ẹgbàá, máa máa nà yín o. Mo ò nílẹ̀ ìdàgbà máa nà yín.
In fact, wo, mo tún ń kọ́ wọn ní ijó bó ṣe ń jó.
Oya go.
Kò sí nǹkan tí mi ò ṣe tán. Ṣórí, àwọn nǹkan tí mò ń ṣe yẹn ló tún jẹ́ kí n rí aláàánú nílùú wa tó refer mi sí ẹni tó mú mi wá sékòó.
Mami, ẹ kúlé. Àti Télọ̀, ẹ káàsán, a máa rí yín.
Ọ̀rọ̀ ẹ ló wá rí mi fún o nípa ọ̀rọ̀ pé kó a lọ sípò Afẹ́nifẹ́re èèyàn dẹni. Ó ní tó bá jẹ́ pẹ́lòmíì ni a máa bínú sí ìmọ̀ àtòyé tọ́lọ́run fún ẹ. Ṣé ó tẹ́ ẹ lọ́rùn?
Màmá, gbogbo ẹ̀ ló ti mọ̀ ń gán mọ̀ sí.
Ó dáa, ṣé ẹ kàn tí ẹ ṣe wá pé kẹ bá ṣe aláìsàn bẹ́ẹ̀, ẹ ti pa nǹkan yín, ẹ ti kún ẹ. Bó bá wá rí bẹ́ẹ̀, àdúrà ló kù ká fi sìn.
Ìwọ náà wò, mo tún dé Èkó tán, Ọlọ́run tún mọ bó ṣe ṣe, mo tún ń ṣiṣẹ́ ní company. Though company yẹn náà, ó mọ̀, oríṣiríṣi nǹkan ni mo da ojú kan bẹ́ẹ̀, oríṣiríṣi nǹkan tí ò tọ́ náà fẹ́ kí n ṣe. But mi ò ṣe é, torí mo ò lè ti torí nǹkan tí mo fẹ́ jẹ kí n ba ọ̀la mi jẹ́. Now, mo tún kúrò ńbẹ̀. Ìwọ náà wò, mo tún meet ẹ. Mo tiẹ̀ ti wò pé ah, òpin ti dé sí gbogbo ìṣòro ayé mi. Ṣebí ìwọ náà tí mo meet ni mo fi meet àwọn ọ̀rẹ́ ẹ̀. So what are we now saying? Tó bá jẹ́ mo ti kú ńkọ́, bọ́n ṣe tì mí, kí la máa ṣe? Kí la máa sọ? Lóòótọ́, wọ́n lè gbé wọn kán ṣẹ̀wọ̀n, bọ̀ má gbàgbé pé wọ́n lè ṣẹ̀wọ̀n kán tún release wọn. Ẹni tó ti kú ti kú. Oyè Yorùbá dẹ̀ máa ń sọ pé tí a bá kú,
Ẹni Ọlọ́run jà fún, ìmọ̀ ìjà fúnra rẹ̀ o.
just leave them.
Àyànfẹ́ Ọlọ́run lèmi, mo ti gbà
Fìjà fún Ọlọ́run jà.
Sorry, my baby, nǹkan kan ò ní ṣe ẹ́, ò ní kú ṣùgbọ́n
forí. Ẹni tọ́lọ́run jà fún, ìmọ̀ ìjà fúnra rẹ̀ o.
just put yourself together.
Àyànfẹ́ Ọlọ́run lèmi. Thanks for giving me your heart. There I wanna be, there I wanna live. Àdìsọ́ máa bá mi lọ o, gbàtí ìjì ayé balẹ̀. All I wanna see by me is you. Baby, take my hands, we move. Mo ti ṣàkó jìnnà, but on the long run, I didn't go wrong. I didn't go wrong. Mo rẹ́ni tí mo yàn, ìfẹ́ ọkàn mi ìwọ ni mo yàn. Ìwọ ni mo yàn. Ó ti pẹ́, ó ti jìnnà, the pains in my heart kò dẹ̀ sẹ́ni tó lè mọ̀. Ta ni mo fẹ́ rojọ́ fún? Ayé ẹ bá mi yọ̀, mo ti róní tèmi, ọpẹ́ mi pọ̀. You don't take me for who I am, ó ti gbà mí bí mo ṣe rí. When others run away, you took me to a better place, a land of dreams, a land of hopes, a land of pleasure. Àmọ̀jáyé wa kalẹ̀ olómi. We keep on loving, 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 and nothing, nothing stopping us. Loving, loving, loving.
Ọmọ àmọ́rin kẹ. How are you? Yeah. Báwo ni, my dear?
Dad. Irewamiri, meet my dad. Dad, ìyàwó àfẹ́sọ́nà mi nìyẹn. Her name is Irewamiri.
Ìyàwó.
Àfẹ́sọ́nà mi, my wife to be.
Come again.
Ah, that ṣe pọ̀ nǹkan tí mo ń sọ ni. This is Irewamiri and she's my wife to be. Mo ní kí wọ́n introduce ẹ̀ sí yín sir.
Irewamiri. Do I know you?
Ah, Dad, ẹ lè mọ eléyìí o. Ẹ lè mọ rárá at all. Ẹ mọ̀ pé kì í gbélé, ẹ mọ̀ pé máa ń travel ni. Bó dẹ̀ ṣe wà yìí, kò ń ṣọmọ tó yẹ pé bóyá ẹ lè rí anywhere. So mi ìṣọ́ ọ̀pẹ mi lè.
Àwọn gan ò gbọ́dọ̀ sọ pé òun ò mọ̀ mí. Dancer ni, wọ́n mọ̀ dáadáa.
Yes, she's a dancer. In fact, exclusive dancer ni, video vixen ni. Most of the deal tó máa ń ní gan international deal ni. Yeah, she's well reserved and in fact, dancer ni nítòótọ́.
Má lọ jìnnà, a mọ̀ pé ijó ẹ̀ ní class. Àwa gan mọ̀ pé ijó ẹ̀ ní class.
Àbọ̀mọ́ tó máa ń lọ́ bí ejò, tó máa ń lọ́ bí ejò, lọ́ bí ejò ẹ̀kọ́ ni.
Tó máa ń lọ́ mọ́rin. O fẹ́ gbọ́? Èmi gan gbìyànjú láti lọ mọ́rin, kò gbà fún mi ni. Kò jó fún mi rárá, á ti jó fún mi tó ẹ̀ẹ̀mẹ́ta ní club. Ó ń jó nǹkan kan kí sà náà Ọmọ tó ń wò yìí, kò sí nǹkan tí ò lè lọ mọ́.
kí sà.
Àbí ṣé irọ́ ni mo pa? Kò sí nǹkan náà tọmọdé yìí ò lè lọ mọ́.
No! Ah, Dad, stop! Irewamiri, tell me it's not true.
Ah.
Calm down for what? So oníranù ni ẹ́? Ìwọ àti popsi mi, kí ló dá yín papọ̀? Báwo lẹ ṣe pàdé?
First time tí máa rí Kóredé tó ń bínú ni. Wá, so o máa ń bínú báyìí.
So you're this kind of, oh my God. Dad.
Alára gbóná, kí ni nǹkan náà? Kó tó débẹ̀.
Ibo ló dé?
Làwa ti ṣáájú ẹ̀ débi tá à ń sọ yìí.
Ibo ló dé?
Ó ti jó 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 fáwa. Tó wá fẹ́ gbọ́? Ẹ ijó lásán ló kàn ń bá wa jó. Ọmọdé yìí ó burú lẹ́dà. Ẹ gbogbo bá ṣe ń gbìyànjú láti lọ mọ́rin, kò gbà fún wa o. Kò gbà fún wa. Mo try láti wọ́n jẹ, kò jẹ́ kí wọ́n òun jẹ. O tún wá fẹ́ gbọ́, mo tún di àwọn èèyàn sí, àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn bí èèyàn tó ń dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Mo tún dẹ wọ́n sí pé ah, ọmọdé yìí sẹ́, tó bá jẹ́ towó ni, mo ready láti nà. Mo fẹ́ fẹ́ fi ṣe ìyàwó. Tó bá jẹ́ pé ó gbà ni, èmi ni máa ṣáájú ẹ̀ mú délé. Kò bá ti di mọ́mì ẹ̀. Ẹ̀ èyí tó fi ń pè ń dàlí yẹn. Ẹ́ but ó jẹ́ ọmọlúwàbí. Wọ́n kọ́ lé tó dáa, ó dẹ̀ gbẹ̀kọ́. Ẹ sórí profession ẹ̀ ní jó. Ó wá jẹ́ kí n realize pé gbogbo èèyàn tó ń jó tà kọ́ ni oníranù. Wípé iṣẹ́ ló ń ṣe. Because tó bá jẹ́ ó fẹ́ràn owó ni, wọ́n náà mọ̀ mí. Màá ti kọ́ yekíye sórí ṣẹ́ẹ̀kì. Mo lè fún ní open check pàápàá. Ó mọ irú bàbá tó ní.
Dad, Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. I just want to believe all this you are saying right now. Ẹ mọ̀ pé mo mọ̀ yín, mo mọ̀ pé sharp shooter ní.
Ah, ẹ̀rú.
So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ṣé bó ṣe rí lẹ ṣe ń sọ fún mi, dad?
Ah, ah, ṣé èmi ni bàbá? Look here, I'm your father. Mi ò lè máa purọ́ fún ẹ. Ẹ ṣé wàá fẹ́ gbọ́? Sórí ọmọ tó dúró yìí, mo fi ọwọ́ mi sí, mo fẹsẹ̀ sí, mo ṣetán wípé kó fẹ́ níṣu lọ́kà wá sínú ilé mi.
You don't take me for who I am.
Thank you very much.
Ó ti gbà mí bí mo ṣe rí.
Láti wákàtí yìí lọ, ó ṣiṣẹ́ kò ṣiṣẹ́, mo fẹ́ kó wá àdẹ̀mọ́ payroll ẹ̀. Ó gbọ́dọ̀ máa gba salary ilé iṣẹ́ wa. Ẹ́ ó ti di ọmọ mi nìyẹn, ó ti dìyàwó mi. Wá gbọ́, sórí irú ijó tó ń jó yẹn, jó pa ọmọ mi.
Popsi.
Ẹ́ jó pa ọmọ mi. Ẹ èmi ò fẹ́ kó lórogún rárá. Tó bá ti ń fún níjó, tó ń fún níjó, tó ń fún níjó níwájú, fẹ̀yìn fún níjó látẹ̀yìn, fún lẹ́lẹ́gbẹ̀ẹ́.
Ọ̀rọ̀ ti pọ̀.
Tó bá máa fi jó tán, màá wá mú nǹkan mi.
Dem say look at your life, just 'cause I chose to dance. I am in no competition with anybody.
Ọ̀daràn tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi.
Ijó yìí àjò ta ni o, mo máa fi lọ́mọ lọ́wọ́. Èmi kì í ṣaṣẹ́wó. I'm not selling my body.
Daddy!
Dem dey call me Alájòta. Bí ẹ bá rí ẹ wí.
Ṣe ni wọ́n wà kí wọlé sí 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 sí. Wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n wọlé. Ẹ wọ bàtà yìí.
Ẹ ń táyé ẹ bá fẹ́ ta owó bàtà.
Ah, ẹ wọ ẹ sáré, sáré.
Omi o! Ah! Omi! Omi! Kẹ́mi, ẹ kí ló sọ? Mo lọ sí mọ̀, ṣé kò sí?
Omi, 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 mo ti mú gbogbo mi nílé. Omi, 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 omi ẹjọ́. Ọ̀fun gbẹ.
Ó ti ṣe, mo ti rápẹ̀rẹ̀ bó ti ṣe. Mo ti sọ fún yín. Yìí tẹ̀ ń ṣe inú ilé tí n bá sílẹ̀ kò fún yẹn òru ẹgbẹ̀rún wọlé. Ọ̀sán. Ó bọ́, ó ti bọ́, ó ti bọ́, ah, ó ti bọ́. Má lọ bìkan mọ́.
Ó bá ṣọ́ra, ó ṣọ́ra, lọ́jọ́ kan òpin á dé. Lọ́jọ́ kan òpin á dé o. Ó bá ṣọ́ra nílé ayé.
Ah, my padi.
Lọ́jọ́ kan òpin á dé.
Alpha,
Ade, Ade. Abalẹ̀ yìí rí báyìí.
Ọmọ, na so I see am.
Ó bá ṣọ́ra,
Yeah, alpha, kí ló ṣẹlẹ̀? Help life me.
Kí ni apply for?
Lọ́jọ́ kan òpin á dé.
Do you have any cash?
Lọ́jọ́ kan òpin
Cash báwo? I don't have any money with me.
Ọmọ, this thing just dey scratch me.
Ó kí ló ṣe yín báyìí?
Mummy, mo ti lọ sí gbogbo hospital, spiritual, everything I don do. Bó dẹ̀ ṣe ń yún mi, ó dẹ̀ ń dùn mọ́ mi, àti dey sweet me.
But you get money to. Ah.
Omo, I don spend money tire for hospital. Abeg, just give me small money, make I just find something eat. Abeg.
No,
Baby, let me check.
Abeg, abeg, abeg. Babe, abeg. Abeg. Ṣe má ṣe.
Ah. Mi ò ṣojú lásán o.
Ah, ṣe. Ah. Ọmọ ní spiritual ni mo ti ṣe spiritual. Ọmọ, give am. E dey sweet me, e dey sweet me, but abeg na.
Ó bá ṣọ́ra, ó ṣọ́ra, lọ́jọ́ kan òpin á dé. Lọ́jọ́ kan òpin á dé o. Ó bá ṣọ́ra nílé ayé. Lọ́jọ́ kan òpin á dé. Lọ́jọ́ kan òpin á dé o. Ó bá ṣọ́ra.